Rama, our mommy once said.
Hello, hello, olórí burúkú ọ̀wá mi tó ń sùn, tó bá sùn tó wálé ayé wá sùn tán, dìde, bàbá rẹ ti l'accident, olórí burúkú ọmọ olórun ìjà. Wọ́sílà, our mommy once said.
Mọ́mí sẹ́ẹ̀ta àtàwọn kan jókòó kalẹ̀ látàárọ̀ ni.
Rama, our mommy once said.
Sàlámù àlékún, ẹ̀kúlé, ẹ káàbọ̀. Olùsí apájábìnrin òsílẹ̀ tẹ̀ ibo lẹ́ à lọ? Ẹ fi mí lẹ̀ látàárọ̀, ẹ fi mí lẹ̀ nulẹ̀, mi ń dáná fún yín. Bí mo bá sì dá tẹ́ ẹ náà tẹ̀bọ́ ẹ jókòó sí ẹ jẹ́ olórí burúkú gbogbo. Wọ́sílà, our mommy once said.
Hello, ṣé daddy, ṣé bàbá rẹ ti send owó sí ọ? Àwọn ò send owó sí. Ó yá, pè wọ́n, pè wọ́n, pè wọ́n kán send owó sí ọ. Tó bá ti send rẹ̀, kó pè mí o.
Rama, our mommy once said.
Hello, hello, ẹ̀hẹ́, ṣé bàbá rẹ ti pè ọ́? Àwọn ò tí pè mí. Wọ́n pè ọ́ nísìn nísìn. Tó bá pè ọ́, tó bá ní ọ fún wọn lówó, ọ gbọ́dọ̀ fún wọn o, ọ gbọ́dọ̀ fún owó tiẹ̀ ló ṣe pamọ́, owó tàwọn ọmọ tèmi ló ṣe náà, àwọn tí mo jìyà jìyà lórí wọn. Wọ́sílà, our mommy once said.
Olórí ìbú ni ọ. Ọ sì rìn lọ látàárọ̀ tí mo fi ṣe gbogbo sẹ́tẹ́ tí mo fi dáná tán. Ọwọ́ adé ní sì kí n bọ gbóúnjẹ wá gbóúnjẹ lọ́wọ́ mi. Tó bá ṣe babalá bàbá rẹ ló bá ní ọyá wá gbà.
Rama, our mommy once said.
Ah, mẹ́mí, ẹ̀yin àti dísò sọ̀rọ̀ nínú rẹ̀. Ah, ta ni ẹni tó yẹ pé bó bá wò mí báyìí bí pọ́lọ́hún ọ̀sẹ̀ dà mí ni, ó lè gbẹ̀gbẹ́ mi kọjá kó má bá mi sọ̀rọ̀, àbí kó gbẹ̀gbẹ́ mi kọjá kó fọwọ́ gbà mí la èmi. Wàsílà, our mommy once said.
Wo Mariam, tí o bá ti sórí burúkú rẹ̀ tán, wá gba pépà kọ́ wá bá ń lọ́jà. Èbó lórí ibu ni ọ́, ń dáná tán, wá gbé wá gbóúnjẹ lọ́wọ́ mi.
Rama, our mommy once said.
Ah, lọ́dún ni kò sẹ́ni kankan tí ó bá mi wọ kọ̀kọ̀ bẹ, èmi nìkan, èmi àtàwọn ọmọ mi lájòkó náà ọkọ̀, èmi àtàwọn ọmọ mi lájòkó náà ọkọ̀ tá a lọ lé ọdún. Kò sẹ́ni tí ó wà náà ọkọ̀. Ẹni tó bá ti ẹ jẹ́ pé family yìí kẹ́ gbọ́kọ̀ fún, kẹ́ pé family yìí kẹ́ gbọ́kọ̀ kan fún wọn. Ọkọ̀ eléyìí, èmi àtàwọn ọmọ mi là ń bọ̀ lọ. Wàsílà, our mommy once said.
Ìyá lọmọ ló gbé cooler fún ẹ pé kó wá gba mọ́sà. Orí rẹ̀ ti burú. Mo jí láàárọ̀ aago 8, aago 8 mo jáde lónìí. Nígbà tí mo jí, mo jí jíjí kò dìde. Mo wá dáná tó wá gbé. Tó o bá gbé cooler kó wájú, ìfì èpè bá tiẹ̀ jẹ́ fún ọ ní.
Rama, our mommy once said.
Ah, Làmọ̀tú, èyí lọ fún bàbá rẹ̀, ọ̀fún bàbá rẹ̀ ní 50,000, ọ̀fún mi ní 10,000. Ládùúrú wàhálà tí mo ṣe lórí rẹ̀, ládùúrú wàhálà tí mo ṣe lórí rẹ̀. Ṣé èmi kọ́ mo bí ọ? Ṣé wọ́n lọ bá tọ́ school? Ṣé wọ́n lọ bá tọ́ school? Adúrú wàhálà tí mo ṣe lórí ọmọ ẹ̀, èmi náà ṣe wàhálà lórí ẹ̀, mo jìyà lórí rẹ̀, mo jìyà lórí ọmọ mi. Ẹjọ́ fún mi lówó, ẹjọ́ fún mi lówó.